Ọlọ́run á pèsè ní kíkún. Is that taken? Fún gbogbo àìní yín, if you need money, the Lord will provide. Supernaturally, He will provide. Is that taken? You need help, God will raise up help. Is that taken? We were talking about having a lamp in the hospital. And the people there said, "Pastor, there is nothing you tell the CMD that will not agree with you. Please speak on our behalf." And I went to the CMD. I said, "Sir, they said this and that is only yes, go and write." Is that taken? You become relevant in Jesus' name. Philippians 4:13. Ibi tí o wà nìyẹn o.
Èmi lè ṣe ohun gbogbo
Èmi lè ṣe ohun gbogbo nínú Kristi Ẹni tó ṣe kí ni tó fi agbára fún ni.
nínú Kristi ẹni tí fi agbára fúnni.
Èmi lè ṣe ohun gbogbo. I can do all things. I can be rich. I can prosper. I can progress. I can have every good things of life. I can win soul. I can heal the sick. I can raise the dead. That's what God said. Èmi lè ṣe gbogbo nípasẹ̀ Kristi ẹni tó ṣe kí ni tó fi agbára fún ni. Is that taken? I want you to know that God loves you. Is that taken? I never see myself small. For a long time I've been saying it. Ẹ má ṣe dí mi lọ́nà, ibi tí mo ń lọ ó ṣe kí ni ó jìnnà. Where I'm going is far, far. So when I see, I just smile. Praise the Lord. Hallelujah. Hallelujah. Amen. Praise the Lord. Oh, Lord, Lord. Trust the word of God. If the Lord said, "With long life will I satisfy you and show you my salvation." Is that taken? Pẹ̀lú ẹ̀mí gígùn lèmi yóò fi ṣe kí ni? That means you will not die young. Is that taken? That's the new thing God says He's going to do. You will not die young. You are not going to die before your time. Is that taken? He's going to keep you. Do you know the Lord said something? I was ruminating over it. The Lord said, "Have you not read in my word that I will never leave you nor forsake you?" Èmi kì yóò fi ẹ́ sílẹ̀, èmi kì yóò sì kọ̀ ẹ́ sílẹ̀, ni Ọlọ́run wí. Only tell my people, I'm always beside them in everywhere they are. The only thing that will make me run away from them is sin. Nǹkan tó lè jẹ́ kí n ká ojú mi kúrò lára wọn ní kíni o, ò ní ẹ̀ṣẹ̀. So I'm not surprised that God is giving you opportunities here and there. Is that taken? God bless you very good in Jesus' name. I say God bless you very good in Jesus' name. You see, ẹ̀mí Ọlọ́run sọ pé ẹ̀ tí ì rí nǹkan kan. Kí ni mo sọ pé ẹ̀ tí ì rí o? When God start to do something good in you, you will be surprised.
Amen.
I say you will be surprised. I say you will be surprised. It is so in Jesus' name. Number three. Okay? Stay righteous. If you want something new, stay righteous. Psalm 84, verse 11. Psalm 84, verse 11. If something new will happen in your life, yes.
Nítorí Olúwa Ọlọ́run ní oòrùn àti asà.
Ó ní oòrùn àti asà.
Olúwa yóò fún ní oore ọ̀fẹ́ àti ògo.
Yóò fi oore ọ̀fẹ́ àti ògo fífún ni.
Ohun rere tí yóò fà sẹ́yìn lọ́wọ́ àwọn tí ó rìn déédéé.
That's right. If you are holy, you understand what I mean? There is nothing God cannot do. Is that not so? Stay righteous. Stay righteous. When they say you should compromise, don't compromise. Is that taken? Hallelujah. Now, the scenario of what this Otunba man, two of the friend, you understand what I mean? When you were in the church, you brought your friend. Tó náà wa mọ́tò, òun náà ní bọ́ọ̀sì. Is that not so? Bukky knows that particular man now. Ṣé o mọ̀ ọ̀rẹ́ ọkọ ẹ̀? They too, both of them, where is he today? Eh? Does he have bus again? Oh, but his life is not there. He came To the church. Only pastor, please pray for me. I want another bus. I will be using it to be what? To carry people. Immediately bó ṣe ra bọ́ọ̀sì yẹn, you understand what I mean? He deflected and ran away. Do you understand? Ọkùnrin yìí nìkan ló fi bọ́ọ̀sì kó. The Lord has blessed you now. He has house, he has land, he has houses. Is that it? Where is his house now? Ibi tó fẹ́ kọ́lé sí la lọ sí ìyàwó ẹ̀ sí. Àbí ìṣẹ̀lẹ̀ mi? Ṣé o ti kọ́ bẹ̀ báyìí? Praise God. I want you to understand, be in covenant with God. Is that it? He brought ₦1 million check and said, "This is what government gave us." Ìyàwó ẹ̀ ó ti kú lẹ́yìn Ìbàdàn gan, wọ́n ti rò pé wọ́n ti ń gbé nígà. Prayed and that woman revived. Is that not so? Ó dẹ̀ padà, àbí ẹ̀kọ́ ni? Ó fẹsẹ̀ ara ẹ̀ rìn wá church. Àbí? How many of you were in church the day she came? Is that taken? Wọ́n ti gbé jígà òní ẹni àwọn ní. They are already carrying pickers láti máa gbẹ́lẹ̀. He, the Lord said, you will not bury any of them. So I told her, I said, "Come, you be alive." But the day they returned, they said, "Well, the Pastor Joe is slow. Let's carry her to Akure." From Akure, náà ti sọ sínú àwẹ̀ àti àdúrà. Somebody who is sick should must he fast? Ibẹ̀ náà ti gbogbo ẹ̀ wálé. Brethren, I want you to know, if somebody will fail in life, wọ́n á connect ẹ̀ pẹ̀lú èèyàn kan. If we will succeed, èèyàn kan lápàdé. Mo fẹ́ sọ̀rọ̀ àṣẹ kan sí yín lára. So today, this boy is progressing and the other one is nowhere to be found. Mo pa á láṣẹ lórí òkè yìí. Today is October 14. I decree by the power that is in the name of Jesus, people that will make your destiny count, the Lord will connect you with them. The Lord will connect us with them. You will enjoy your wealth. You will enjoy grace. You will enjoy grace. You will enjoy your grace. God will lift you up. God will bless you. You will stay righteous. You will stay holy. You will be a sign. You will be a wonder. You will be a sign. You will be a wonder. In your business, you will be a sign. Bible say you are the head. You are not the tail. I decree you are the head and you are not the tail. You are the first and not the last. So you will be. You will stay there. You will stay there. Your husband will be a blessed one. You will be a blessed person. Your children will be blessed. In the name of the Father, the name of the Son, and that of the Holy Spirit. Ẹni ní tó sọ fún ọ wípé ṣògbóbìnrin lásán ni ẹ. Látòní lọ, ohun tí ó yẹ kó ṣe ìwọ ni wàá máa ṣe. Gbogbo obìnrin àtẹ̀yìntọ̀, by the power that is in the name of Jesus, they have looked down on you for long. Wọ́n ti rò wípé wọ́n ní ìjẹ́ nǹkan rere a lè jáde láti Násárẹ́tì rẹ̀ bí. Ṣùgbọ́n ní orúkọ Jésù Kristi, ẹni tẹ́mi dúró níwájú rẹ̀, ẹni tó rán mi níṣẹ́ wá sí ìlú Adó yìí, mo pa á láṣẹ wípé agbára tó dá ọ̀run àti ayé kó fi ire kó fi wá ọ rí, kó fi ire kó fi wá mi rí, kó fi wá àwọn ọmọ rẹ rí. Orí ló máa jẹ́, ó ní jẹ́ ìrò. Aṣáájú ló máa jẹ́, ó ní jẹ́ ní ẹ̀yìn. Agbára láti wọlé mọ́wọ́ jáde kò ní nira fún ọ, kò ní nira fún ọ. The power to enter house and bring money will not be difficult. In the name of Jesus, it is well. You will surround the family. Ọlá àbí yí ọ̀ká, àfi ọlá yí ọ̀ká. Ọlọ́run sọ pé a dá ọ pẹ̀lú ògo, ó rógo rẹ lò, màá rógo mi lò, ó rógo rẹ lò, màá rógo mi lò. Òkè ńlá láti máa gbúrò wa. High, high up we will find you. In the name of Jesus. Ẹni tí mo máa bí tó ní rárá o kì í ṣojú lórúkọ Jésù, àárí pósítà ẹ̀ láìpẹ́.
A ó rí láìpẹ́. Ó sọbìnrin ni, ó sọkùnrin ni, ó sọmọdé ni, ó sàgbà ni, tó lóun ní agbára, tó lóun yóò tún ayé rẹ dà, tó ń tún ayé rẹ dá. Agbára tó ń tún ayé ènìyàn dá sí kùmọ̀kùmọ̀ kò ní ní agbára lórí rẹ, kò ní ní agbára lórí rẹ, kò ní ní agbára lórí ọmọ rẹ. Ọmọ rẹ yóò ṣe rere, ìwọ náà yóò ṣe rere, ọkọ rẹ yóò ṣe rere, aya rẹ yóò ṣe rere, ẹbí rẹ ọ̀rọ̀ náà lọ. You have a way through. In the name of the Father, the name of the Son, and that of the Holy Spirit. Shout hallelujah. Shout hallelujah. Shout a big hallelujah. Be seated. Oh Lord. Sincerely, Sherry, we are in a world that is diabolical. Oh, sure. Brethren, I want you to know, let us be careful where we go. Where we go matters. Is that taken?
Yes.
Is that taken?
Yes, sir.
I was praying overnight, talking to God. And the Lord said, "Son, stop disturbing me with this. That which he failed to do, I've given the ability to the wife." Ah, Olúwa. This is what God will do. So, what God will do, he will do.
Amen.
Is that taken?
Yes, sir.
Kí ni mo ní kẹ́ ṣe báyìí?
Ká fọkàn balẹ̀.
Kí ni mo ní kẹ́ ṣe báyìí?
Balẹ̀.
Kẹ́ ṣe báyìí, ẹ fọkàn balẹ̀. Tẹ́ àti ṣe rere Ọlọ́run ní pé mo wà pẹ̀lú yín. Tẹ́ bá lanú iná kọjá lọ, òun wà bẹ́ẹ̀. Ẹ lanú omi kọjá, òun wà bẹ́ẹ̀. Ojú àlá ẹ̀, ó wà bẹ́ẹ̀. Ìbá there are someone in the night you had a dream that you want to eat food, but kàkà kó jẹun ní o jí sí ayé padà. O jí sí ayé padà, fọkàn balẹ̀. Àwọn olóúnjẹ òru ò ní gbóúnjẹ wá fún ẹ mọ́. I said they won't bring food to you anymore. In the name of Jesus. They won't bring it anymore. In the name of Jesus. Ṣé mọ̀ pé nígbà tí Bálámù tó fẹ́ fi àwọn ọmọ Ísírẹ́lì lé, Ọlọ́run sọ pé ẹni tí mo ti bùkún fún òun ní kí lé. Bá lọ sílé aláwo nítorí ẹ, ifá wọn ò ní gbà. Bá torí ẹgbẹ́ bọ ẹbọ wọn ò ní dà. Bá lọ sílé wòlíì, wòlíì wọn ò ní ríran gé. Is that taken? Praise the Lord. Olúwa wá dára àbí ò dára? It is what? It is what?
It is well.
Number, you must have faith. You must what? Have faith. Kò ní ìgbàgbọ́. Kò ní ìgbàgbọ́. Hebrew 11:1. Kò ní ìgbàgbọ́. Tí ìgbàgbọ́ rẹ bá kéré bí hóró mustadi, ó sọ fún òkè yìí pé kó ṣe kí ni? Kó sì bó kó lọ síbo, kó lọ sínú ọ̀gbun, kì yóò ṣe kí ni? Ó tí ó sì gbúdọ̀ rí bẹ́ẹ̀. Each time tó bá ti jí tó ń wọra ẹ̀ nínú mirror, ẹ̀yin obìnrin tẹ̀tí ń kun powder sójú yín ni, just say, "I'm seeing a rich woman." Obìnrin ọlọ́lá ni mo rí, èmi ò rí tálíkà. Is that taken? Obìnrin tó rí jẹ tó rí mu, ẹ̀yin ọkùnrin náà tẹ́ bá ti ń dress up tó rọ́kùnrin yìí kun powder. Praise the Lord. Adìrọ́kùnrin tó ń kun powder bẹ̀ mí ìrọ̀rí méjì rírí o. Praise the Lord. Is that taken? Ó wà dáadáa. Hallelujah. Èmi ò mọ ẹbí mọ, èmi mẹ́kàn rí ni o. Praise the Lord. Jọ́kàn mo fẹ́ ya fọ́tò àwọn obìnrin, ó ní dájú, ó ní ẹ̀ máa kun powder díẹ̀ mú ní èlé rárá o. Yàgò bá ṣe rí. Praise the Lord. Wọ́n ní kẹ́rẹ́ yìí yàbí mo ṣe rí. Praise the Lord. Ó lẹ́ẹ̀rẹ́ ní dáadáa mo ṣe rí. Ó ní mi lára púpọ̀. Ẹ mọ̀ra, praise the Lord. It is well. Ìgbàgbọ́ ni. Once you see yourself as fruitful person, tó bá ti jí tó wọra ẹ̀ tó wọ àwọn ọmọ ẹ, ọlọ́lá lọ́la làwọn ọmọdé wọn. Ìsáàtìkì àwọn ọmọ tó rọ́nà lọ lélẹ̀, they are rich, they are not poor. Is that not so? Tó bá ti ń ronú sí wọn wà ní, á ọmọ mi rọ́nà lọ níbi tó bá wà.
Wọ́n ṣoríire. Ọ̀nà tó bá máa gbégbà tó wọ́n á fi ṣoríire, Olúwa mú wọn débẹ̀. You begin to say it, say it, say it. The more you say it, the more it happens. Is that not so? The more you say it, the more it happens. Is that taken? It is well. Is that taken? Ibo ló tí ì dé? Obìnrin tó wá síbi lọ́jọ́ Wednesday, Mrs. Bangboye. Bọ́mọ ló gbé lọ sí Amẹ́ríkà. Àákàn lò 3 months ní Nàìjíríà, ó tún padà lọ lọ 6 months ní Amẹ́ríkà. Praise God. Amen. Gbọ́dọ̀ dáhùn tó gbàdúrà fún ọ ló fi padà wá. Came. Is that taken? Church ọkọ ìlú lọ, he will have been here. Is that? Ọmọ ẹni, "Daddy, how are you?" Ó bá ti ṣe báyìí, ó ti pè mí. Then we start to talk. Bóòlù ṣe rí àwọn ọmọ yẹn? How do you see them? What you think about them, what you say about them, what you see about them will happen. Ọ̀pọ̀lọpọ̀ ní mo máa ń sọ fún. And many of you, the day I was telling a teacher pé your son will be a medical doctor, only sir, only am I going to get money? Today now, the son is a doctor. Yes. So when the road, I want to enter into my own destiny, I couldn't tell him the next phase. Òun àti àwọn ẹ̀ dey cut off. The next assignment tó yẹ kí n fún mi ò lè sọ fún. I couldn't tell him. And the boy is stagnant. Easy for him to progress. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ti ń lọ. I said, "Wonderful." Certainly, there is nothing that makes me furious than somebody that is stagnated in life. Certainly, kò má ṣe nǹkan kan, kò dúró sójú kan bí adágún odò. You won't be. Certainly, Ọlọ́run kan ṣiṣẹ́ lọ́run. Is that not so? Ó mójútó gbogbo èèyàn. Everything. Èèrà, I make sure kó jẹun. Ẹyẹ, I make sure kó jẹun. A mọ̀ pé áńgẹ́lì tó wà nípa afẹ́fẹ́ ó sì ní àkókò tiẹ̀. Áńgẹ́lì tó wà nípa òwúrọ̀, I make sure pé ó sí ọ̀run. Áńgẹ́lì tó wà nípa òru á cover Áfíríkà, á ṣílẹ̀kùn Europe. Ìsántẹ́kì ìkan tó wà nípa òjò, ó máa àkókò, ó yá, ó yá, yá fún àná, ó yá lọ́rọ̀ òjò. Eléyìí tó ibi tó yẹ kí ọ̀gbẹlẹ̀ ti wà á ní that's right. Ṣé mọ̀ pé kò sí bẹ́ẹ̀ báyìí? Ìsámọ̀sọ kò sí mángò báyìí, àbí mángò wà? Àwọn angels kan, àwọn bí nǹkan lọ́lọ́run supervise. Tó bá tó àkókò káwọn yẹn so èso, he will give them power láti lọ jẹ́ kí wọ́n so èso. So also your life. Don't you think so? You can't die a tenant. It's not possible. You can't be. A woman was saying, "But dára kéèyàn máa fẹsẹ̀ rìn kó má lo mọ́tò. Ó wà cheaper." I said that's a poverty minded person. Is that you can? Ẹnìkan ó ní mìíràn náà mo sọ testimony. Ó ní ilé tó ń rí ó ló dáa gan-an. Ó ní toilet. Ó dẹ̀ ní separate kitchen. In fact, it's good. Ó ní báyìí sí, ó máa retire in the next 3-4 years. In fact, òun á wá bí flat ló máa lò kẹ́yìn. 35 years. Is that a good testimony? Ṣé testimony dáadáa ni? Kéèyàn ṣiṣẹ́ ìjọba fún 35 years kó má ní block ilé. Is it a good thing? Is it a good thing? Ọlọ́run kì í dẹ̀ sọmọ àkà. Is not an evil God. He has given you everything you need. Everything that pertain life and godliness. Wà fún ìwà mímọ́ àti òdodo. He has given you. As soon as a child is entering school, ó ti fi certificate ẹ̀ lé lọ́wọ́. Do you know that when the children are being sent to school, you are giving them their future? You are giving them their future. Ọjọ́ ọ̀la wọn lè fi lé wọn lọ́wọ́. You send them to school. Is that not so? Ẹ ti sọ fún wọn pé inú school tí mò ń rán ẹ lọ yẹn o, nígbéyàwó ẹ wà, ní ìtọ́mọsọ́nà wà, tí wàá tá a ti ra mọ́tò, tá a ti máa jẹun, tí ọjọ́ ọ̀la ẹ wà. A child that doesn't recognize this, ọmọ tí ò bá máa léyìí, will enter into very deadly sin and mess it up because of ọjọ́ ọ̀la. Is that taken? Praise the Lord. Of television ilé mi, ta ló ń operate mọ́ mi?
Don't know how to operate it. I don't know. Go TV, I don't know. How to open television, me, I don't know. Bàbá ní dáàdi ẹ̀ wá wo television under 5 minutes, kí ló ń ṣẹlẹ̀ mọ́ mi? Mo ti sùn. Ṣùgbọ́n torí pé mo mọ̀ pé mo gbúdọ̀ gbàdúrà lóru. Is that taking? I must sleep during the day. Is that also? When you are sleeping, I'm praying. Pásítọ̀ tó máa ń jẹ pé gbogbo ìgbà ló sùn. Jàdírì. Wọ́n á ti borí ẹ̀mú kọ́. Orí ẹ̀ náà tó. Pásítọ̀ kan ní onídàádi orí sà. Ó lòun wọ tinú sí tinú lòun fẹ́ lọ tọ̀. Ó ní orí ń gbáyàn yìí. Mo ní orí ẹ̀ gbáyàn yìí. Mo ní mo pẹ̀lẹ́. Mo ní inú ilé ẹ̀ náà ti wá ṣe mítì lóru ìní. Mo ní dáàdi ṣé lóòótọ́ ni? Mo ní bẹ́ẹ̀ ni. Ìgbà tẹ́ ẹ̀ bá ti lè gbàdúrà. Tàbí is that not so? Amen. Ìjà tó padà lọ ṣe mítì náà tì í wọ́n gbárí ẹ̀ mọ́ WC. Ẹ fọ́n ṣe mí. Let me pray for you. Skull ẹ̀ tó ti break tó join padà. Olórí ń fọ̀ orí ò ní fọ́ ẹ mọ́. Ìgbà tó ò ní gbàdúrà, ó ṣe náà gidi church ẹ what do you do? What kind of pastor is he? Pastor, is he by type? By type? Is he by type? It's not like faith is important. If you are going to have it good, you must what? Pray. Pray, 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 pray. Àdúrà lọ́sàn-án lóru lówùúrọ̀ àdúrà kí ni mo gbé o? Kí ni mo gbé o? Tẹ́ ẹ bá ti travel báyìí, tẹ́ ẹ bá sọ pé, "Daddy, I'm about to go." Yes sir. Iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn until you come back. Amen. There are times Tọ́pẹ́ there is you can be a witness. At any time I will call him two, three. At any time a ti sùn lọ nínú mọ́tò. Mo sọ fún ẹ pé ó jẹ fine. Ṣe ló ní fine tó yẹ kí ẹ ₦5. Ká fine ẹ ní ₦5. Praise God. Wọ́n dájú oní mo ti sùn lọ ni ó ti sùn lọ. I'm praying. Anyone that cannot pray, èṣù borí ẹ̀ ní. Ó lè jẹ́ ìṣẹ́jú kan nínú àdúrà á solve one year problem. Is that taken? If you want something new, you should be full of prayers. Is that taken? God bless you. How many of you want good things to happen? Mélòó ni yín ló ń retí ohun tuntun? Dìde lórí ẹsẹ̀ rẹ.